Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Muhammad
Ala sayyidina Muhammad.
Wa ala alihi. Gbìyànjú tí Ibrahim tó ṣe fún wa nínú ẹ̀sìn. Lẹ́yìn ìpè ń ta àná gbẹgbẹgbẹ.
A lè jóná
Tọ́ba ti ibà láti ibà yìí kò ní sílẹ̀. Ẹ̀yà lọ kọ kẹ̀kẹ́ tó ní táyà lẹ́sẹ̀. Á kọ kẹ̀kẹ́ kan ńlá kan báyìí tó ní táyà. Á wàá fi tì í sínú náà yẹn.
Àbáyé lọ.
Wọ́n tó wá fi àìmọye oṣù fún kẹ̀kẹ́ àti táyà tó ló fẹ́ dá lẹ́sàn nìkan ṣo ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Nígbà tó wá kan kẹ̀kẹ́ yẹn, ó wá ti Ibrahim sínú iná yẹn. Àmọ́ ńjọ́ náà, àdúrà tí Ibrahim ṣe òun ni pé hasbunallahu
Wa ni'mal wakil.
Gbogbo ẹni yóò tí iná ta bá ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run wọlé gbólóhùn yìí, Ọlọ́run bá pa náà ta náà.
Àmín.
Ìyá bá pé hasbunallahu wa ni'mal wakil lẹ́ẹ̀kan náà.
Hasbunallahu wa ni'mal wakil.
Ẹ wí lẹ́ẹ̀kan sí i.
Hasbunallahu wa ni'mal wakil.
Ẹ wí lẹ́ẹ̀kan sí i.
Hasbunallahu wa ni'mal wakil.
Gbólóhùn yẹn ó ṣe wí báyìí, ọlọ́wà ní kúl náyà náàrù, ìwọ náà kú ní baridan mọ́ tútù, wọ́sàlámàn kó sì máa jẹ́ tútù àlàáfíà àlá Fún Ibrahim.
Ibrahim.
Lẹ́ẹ̀kan náà Ibrahim wà ń bẹ láì mọye ọjọ́ tí iná ń jó, bẹ́ẹ̀ ni òun gbádùn pípẹ́ tó wà nínú AC ni.
Allahu Akbar.
Nǹkan kan ò ṣe Ibrahim, ó sàn fresh, òun gbádùn ayé ẹ̀ ń bẹ̀. Nígbà tásìkò wa tó wá kọ̀ǹfíìsì Nàmúrúsù náà, wọ́n wá fẹ́ pè pé kó interrogate ẹ̀, kóun béèrè Ọlọ́run yẹn lọ́wọ́ ẹ̀. Irú Ọlọ́run wo ló gbàgbọ́ báyìí táàbí jú ẹ tí kò dẹ̀ jú ẹ? Gbogbo ohun tí ń jó ẹ nínú náà, Ọlọ́run ní kó sinmi iná. Tí Ibrahim ṣe kí ni o tó fi kó nínú tó fi kó bẹ́ẹ̀.
Kó bẹ́ẹ̀.
Ẹlòmíì tó wá ráyè pẹ́rẹ́ tó wọ náà yẹn, àfa yóò di irú ni.
Ọ̀ ní rí ẹrù rẹ̀ náà.
Bàbá wa Mas'ud Ibrahim, ààrẹ gbogbo olùkútọ̀, ààrẹ gbogbo olùkútọ̀, àwọn ni wọ́n wọlé sàrẹ̀ wọlé sàrẹ̀ Ahlan wa sahlan.
Mùsùlùmí. Ahlan wa sahlan. Akínyìn.
Akọ́dúsà. Lẹ́ẹ̀bí léèrè fún wájú Ọlọ́run lọ́wọ́ ẹ̀. Wọ́n ti wá pè ní wá ní ọ̀rọ̀ bùkà.
Ọlọ́run bá rẹ̀.
Ọba ní wọ́n kúrẹ́ wọ̀nyí. Ọlọ́run rẹ̀ wọ́n sí ẹ̀fún mi. Ó ní Ọlọ́run ọba tí ń yé èèyàn, ọba tí ń pààyàn, ẹ̀yìn ò lè pààyàn, Ọlọ́run ní pààyàn. Allahu akbar, walillahil hamd. Safu.
Safu.
Allahu akbar.
Allahu akbar, Allahu akbar.
Safu lillah.
La ilaha illallah.
Safu lillah.
Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Allah. Bàbá lórí láti bí ahlan wa sahlan.
Allahu akbar, Allahu akbar.
Ahlan wa sahlan.
La ilaha illallah. Allahu akbar, Allahu Walillahil hamd.
Safu lillah. Àbá ìmáàmù wọn kí bá wa gbà.
Akbar, Allahu akbar, Allahu akbar.
Ìdísọ́lá. Bàbá Mas'ud Ibrahim wọ́n kí wọn.
La ilaha illallah.
Ahlan wa sahlan.
Allahu akbar, Allahu
Akbar walillahil hamd.
Hamd.
Allahu akbar.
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 Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Yusabbihu lillahi ma fis samawati wa ma fil ardi malikil qudus al-azizil hakim. Huwa allazi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikmata wa in kanu min qablu lafi dalalin mubin. Wa akharina minhum lamma yalhaqu bihim wa huwal azizul hakim.
ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين. قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين. ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله الحميد. الحمد لله والله أكبر، عدد ما أحرم الحجاج من الميقات، وعدد ما رفعوا بالتلبية لله الأصوات، وعدد ما طافوا بالبيت العتيق ورموا الجمرات. الله أكبر، عدد ما وقفوا بعرفة وباتوا بمزدلفة وخلقوا بمنى وذكروا الله في المشاعر العظام. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، مسبق النعم ودافع النقم ومفرج الكربات، وأشهد أن محمدا عبده ورسوله، أكرم الخلق وأفضل البريات، صلى الله عليه وعلى آله وأصحابه الذين هاجروا وجاهدوا ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. Ọlọ́run ọba ni ó tóbi jùlọ. Ọlọ́run ọba ló tóbi jùlọ. Ọlọ́run ọba ló tóbi jùlọ. A dú ọpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba. Ọlọ́run má ṣe gba ọpẹ́ wa o. Mímọ́ ni fún Ọlọ́run ọba ní gbogbo ìgbà àtọ̀sán àtòru wa. Ọba Ọlọ́run yìí náà ló tún tóbi jùlọ. Òun lọ́ba tí ò sírú ẹ̀, òun náà lọ́ba tí èèyàn máa dúpẹ́ fún. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba yìí ló tóbi jùlọ. Títóbi Ọlọ́run ọba yìí ní òǹkà òdiwọ̀n gbogbo àwọn tí wọ́n gbé ara mi láti lọ ṣiṣẹ́ Olúwa, ní òǹkà gbogbo àwọn tí wọ́n ń gbóhùn sókè tí wọ́n ń ṣe làbẹ́ẹ̀kà làhùnmọ́ làbẹ́ẹ̀kà, lódiwọ̀n gbogbo àwọn èèyàn tí wọ́n rọ kiri alẹ́ Olúwa, lódiwọ̀n gbogbo àwọn tí wọ́n kóra jọ sí Mùnà tí wọ́n ń sọ̀kò. Ọlọ́run ọba yìí ló tóbi jù. Ọlọ́run ọba yìí ló tóbi jù. Lódiwọ̀n gbogbo àwọn tí wọ́n wà ní Àràfá, Ọlọ́run ọba yìí ló tóbi jù. Gbogbo àwọn tó wà ní Muzdalifa, àwọn tí wọ́n fárun wọn, Olúwa ọba yìí náà ló tóbi jù. Lódiwọ̀n gbogbo àwọn tí wọ́n ń perí Ọlọ́run ní gbogbo àwọn àyè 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 àṣẹ. A tún jẹ́rìí pé kò sọ́ba míì àfọlọ́run ọba kan ṣoṣo, ọba tí ò lórogún. Ọlọ́run ọba yìí náà ló fi ìdẹ̀ra ẹ̀ tó fi rẹ wá láró. Òun náà ló máa ń dí gàgà wa níbi gbogbo ìran àdánwò. Òun náà ní ṣí àdánwò kúrò fẹ́ dà. Ọlọ́run ọba yìí náà la dúpẹ́ fún. A tún jẹ́rìí pé Ọlọ́run ọba yìí, Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Òun náà ló lápọ́nlé jù nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run dá. Òun náà lẹni tó lálá jù nínú gbogbo ẹ̀dá. Kí ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Kí ọlá Ọlọ́run kó máa bá wọn aráalé Ànábì Muhammad. Kí ọlá Ọlọ́run kó máa bá wọn sọ̀hábà Ànábì Muhammad. Gbogbo àwọn tí wọ́n bá rìnrìn àjò láti Mọ́kà lọ sí Mọ̀dínà, gbogbo àwọn tí wọ́n bá gbìyànjú sójú ọ̀nà ẹ̀sìn, àti gbogbo àwọn àtẹ̀lé wọn pátápátá, tá a fi dáadáa tẹ̀lé wọn lọ díjọ́ gbé dàlùkìyámà. Kí Ọlọ́run kó máa bá gbogbo wa pátápátá. أيها الناس اتقوا الله تعالى عز وجل، وهي وصيته سبحانه للأولين والآخرين، وهي وصية جميع الأنبياء والمرسلين إلى أقوامهم، لأنها أساس رسالتهم وأدب دعوتهم.
ومن رام عزا وفلاحا وطلب توفيقا فعليه بتقوى الله، وفيه الخروج من المضايق والسلامة. وقد قال تعالى: ومن يتق الله يجعل له مخرجا. إبراهيم عليه السلام الذين أمر بسبع ابنه ثمرة فؤاده، فتمثل أمر ربه جل وعلا بسبع عظيم، وهي سنة نبيكم محمد صلى الله عليه وسلم. وقد روى البخاري أن رسول الله صلى الله عليه وسلم ضحى بكبشين أملحين أقرنين سباها بيده وسمى وكبر، أحدهما لمحمد وآل محمد والآخر عن أمة محمد صلى الله عليه وسلم. واعلم أيها المسلم أنه ينبغي لك إذا دعيت أن تأكل الثلث الأدهية وتودى بثلثها وتصدق بثلثها. عباس رضي الله عنهما قال: ما أمن ابن آدم يوم النحر عملا أحب إلى الله من إرادة يوم القيامة بقرونها وأسفارها وأشعارها، وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع في الأرض. أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر، ولله الحمد. عباد الله، عليكم بالصلاة فإنها عماد الدين، ومن حفظها وحافظ عليها حفظ دينه. وأدوا الزكاة التي افترض الله عليكم من أموالكم طيبة بها نفوسكم، وصوموا شهر رمضان، وحجوا لبيت الله الحرام فإنهما من أركان الإسلام. وعليكم ببر الوالدين وصلة الأرحام والإحسان إلى الفقراء والأيتام والصبر عند الفجائع ليالي والأيام. وعليكم بالدعاء وتدره. اللهم أعز الإسلام والمسلمين برحمتك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين برحمتك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين برحمتك يا أرحم الراحمين. ربنا آتينا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون. السلام على المرسلين والحمد لله رب العالمين. Ní máa mú ẹ̀dá kúrò níbi fífún pẹ́pẹ́, ìbẹ̀rù Ọlọ́run Ọba ní ṣokùnfà ọlà fẹ́dà. Ọlọ́run Ọba tọ́lá ẹ̀ga sọnú Alukur'an, ó ní gbogbo ẹni yòówù mú bá fara ti èmi Ọlọ́run, gbogbo bó ti wulẹ̀ kó há tó, òun á mú jáde nínú ìnira náà. Gbogbo àwọn ẹrú sí Ọlọ́run, ọjọ́ ìní ọjọ́ ọdún ńlá ni. Kí la ń pè ní àdìhíyà? Ìfẹ́ránṣẹ̀sìn, ìtẹ̀jẹ́lẹ̀ látara ẹran fún ìṣẹ̀sìn fọlọ́run láti fi súnmọ́ Ọlọ́run. Òun náà eléyìí jẹ́ ojúpọ̀nà baba ńlá wa Anabi Ibrahim. Òun ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ sí òrírí Ọlọ́run ọba ẹ̀. Ẹni tọ́lọ́run bá pa láṣẹ pé kó pa ọmọ ẹ̀ fóun, ọmọ tó jẹ́ pé èso ọkàn ni wọ́n. Ọlọ́run wá gbé àṣẹ yìí lélẹ̀, Anabi Ibrahim sì gbà láti ṣe bẹ́ẹ̀. Àdánwò tó tóbi lélẹ́yìí, Ọlọ́run tó wá là ń bẹ̀, ọlọ́mọṣẹ́ ìlà wa náà. Òun náà ló wá sọ di ojúpọ̀nà ti Anabi wa Muhammad, èyí tá ń pè ní sunna. Anabi wa Muhammad agbẹgbẹrọ wa látọ̀dọ̀ Shehu Bukhari, Ìmáàmù Bukhari, ó ní Anabi wa Muhammad nígbà tí ó pa iléyá tiẹ̀, ó pa pẹ̀lú àgbò ńláńlá méjì tí wọ́n dá, tí wọ́n níwò dáadáa, tí wọ́n sì yó dáadáa. Ànábì pa alákọ̀ọ́kọ́ pẹ̀lú gbígbé orúkọ Ọlọ́run, pẹ̀lú gbígbé orúkọ Ọlọ́run, ó sì gbé orúkọ Ọlọ́run ọba tóbi. Ó ní eléyìí tóun pa yìí, ó jẹ́ ti Ànábì Muhammad àti òun àtàwọn aráalé òun Ànábì Muhammad. Èyí tó kejì, ó jẹ́ ti gbogbo àwọn àlèhùnmọ̀ òun Ànábì Muhammad. Nídìí èyí, gbogbo àwa mùsùlùmí òdodo, ọkùnrin wa, obìnrin wa, ó tọ́lé fún wa ká pa ẹran iléyá wa, ká dá sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, ká jẹ ńbẹ̀, ká mú ńbẹ̀ pẹ̀lú àwọn aráalé wa. Àwọn tí ò sí nítòsí, ká fi ṣọwọ́ sí wọn. Àwọn kan wà, àfi ká fi sí, àfi ká fata sí, ká fi epo sí, kó tó lè di rírọrùn fáwọn. Àwọn tí ó béèrè tí wọ́n tútù, ẹja fáwọn náà. Ẹ má jẹ́ àkó sínú fíríjì ká máa wá fi tọrẹ lẹ́yìn oṣù kan pé ó wàá béèrè ẹran ọdún ẹ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ànábì a lè pa ẹran yìí fúnra wa táǹfààní bẹ́ẹ̀ bá wà.
Ó ní kò tọ́ fún wa láti dá nǹkan kan dúró sọ́wọ́ nínú ẹran yìí, bóyá irun ara ẹ̀ àwa kó fáwọn tó ń fi pa pààrọ̀, àbí ìgàn ẹsẹ̀, àbí nǹkan kan nínú ara yìí, a ò gbọ́dọ̀ fi ṣe. Ìtọ́ ti fi ẹran tó ti rú ẹ̀ tí ojú tójú ti fọ́, a ò gbọ́dọ̀ fi ṣẹ̀sìn. Tí ojú fífọ́ yìí tó hàn dáadáa, a ò gbọ́dọ̀ fi paléyà. Ẹran tó ti tẹ́sẹ̀ ò dáa lórí ìrìn, a ò gbọ́dọ̀ fi paléyà tí ìrìn ò rọrùn fún. Ẹran aláàárẹ̀ tó ti ru ẹhẹ tí àárẹ̀ ti yọ lára ẹ̀, a gbọ́dọ̀ fi. Ẹran tí wọ́n sàmì sí lára tí àmì yóò tí ì jiná, bóyá nínú ìwo ni, bóyá nínú etí ẹ̀ ni, a ò gbọ́dọ̀ fi ṣe iléyà. Àwọn agbègbè ọ̀rọ̀ wa látọ̀dọ̀ ọmọ Abbas àtàbáàs àtọmọ ẹ̀, Ọlọ́run bá yọ́nú sí wọn. Tó bá dijọ́ ìgbéda kìámà, Ọlọ́run ó mú wá pẹ̀lú ìwú ẹ̀, pẹ̀lú pátákó ẹ̀, pẹ̀lú irun ara ẹ̀, wọ́n á gbé sóṣù wọn. Ó ní kó máa yí oníkálukú wa pé gbogbo ẹni bá pẹ̀rọ láyé, kẹ́jẹ̀ yìí tó kọ ilẹ̀ tá a pa sí yìí á ti dé àyè kan wájú ẹlẹ́dàá kó tó di kó kanlẹ̀. Ẹ pa pẹ̀lú ẹ̀mí dáadáa, ẹ pa pẹ̀lú àníyàn rẹ̀. Ọlọ́run ọba lọ́ba tó tóbi jùlọ o. Gbólóhùn yìí náà láà máa wí tá a bá ń lọ ilé, ẹ sọ pé Allahu Akbar. La ilaha illallah.
La ilaha illallah.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar.
Walillahil hamdu.
Walillahil hamdu.
Gbólóhùn yìí láà máa wí láti àyílà tòní lọ di àsùbá ọjọ́ kẹrin.
Iléyá ó mú wa kó gbogbo wa jọ lápapọ̀ ìfẹ́ ilé ìyáálé bàbá máa ní àjọṣepọ̀. Bí ó ní pé ká di ẹ̀sìn wa mú, ó dẹ̀ ká jẹ́ kí wọ́n ẹ̀sìn yẹn kó yọ́nú wa ládùúgbò ní àdúgbò ẹni ìwé bàbá ọkọ̀ ẹlẹ́sìn lélẹ́yìí.
Ọdún tí a ṣe ìjẹ́ ọdún ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ni ó ṣe pàtàkì nínú gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé. Ànábì wa Ibrahim alayhi salatu wasalam, àdéhùn tó ṣe pẹ̀lú Ọlọ́run ọba lòun náà gbà pé òun fẹ́ múṣẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run yẹn náà lọ́lọ́run wá fi sọ́ di ọdún ayọ̀, ọdún ìdùnnú fún gbogbo wa látọ̀dọ̀ Ànábì Ibrahim àti Ànábì Ismail kárí gbogbo wa títí dé fi dọ́dọ̀ Ànábì Muhammad. Ọlọ́run ọba abẹ́ Ọlọ́run, ọdún tí a ṣe kó má ṣe ní òpin ọdún fún wa, kó ṣe ní ọdún ìdùnnú àtọdún ayọ̀, kó ṣe ní ọdún tí ó máa mú òpin ìbànújẹ́ kúrò fẹ́ni kọ̀ọ̀kan wa, kó sì ṣe lọ́dún gbígbàdúrà. Ọlá haúlà wàlá kúwátà ilá abilá ìlà.
Ọdún tí a ń ṣe lénìí nínú ẹ̀kọ́ ohun tó ń jẹ́ àdìhíyà, òun ni fífi ẹran ṣẹ̀sìn fọ́lọ́hun. Ìṣẹ̀sìn fọ́lọ́hun yìí ni pé Ọlọ́run ṣàdéhùn pẹ̀lú Anabi Ibrahim aleyhi salam ipe ọmọ kan ṣo tó bí yìí o kò fi ṣẹ̀sìn fóun. Kò déédéé tó fi rí bẹ́ẹ̀, òun náà ló ṣàdéhùn. Ìyẹn làwọn àgbàlagbà fi máa ń sọ pé tó bá pọ̀ ju àgàn lọ, á dábàá àbíkú. Ó wá ṣàdéhùn fọ́lọ́hun pé ọmọ yìí tiẹ̀ lòun máa fi ṣe. Nígbà tó wá yá, Ọlọ́run wá rán létí pé àdéhùn tó ṣe wá múṣẹ. Ṣùgbọ́n bọ́lọ́hun ti ṣe pé ọba dáadáa ni, bó ṣe ń rán bàbá létí náà ló ń rán ọmọ létí. Ọmọ ń rí lójú àlá, ọmọ wa ń rán bàbá létí pé àdéhùn tẹ́ ṣe lórí mi wá lọ múṣẹ. Àwọn méjèèjì wá gbà láti pé àdéhùn. Àdéhùn yẹn náà fẹ́ lọ pé ìyẹn ni tó ń ṣẹlẹ̀ ní Mọ́kà lọ́wọ́lọ́wọ́ lẹ́ni ní Mùnà. Àyè ibi tí àṣetánì ti bá Ibrahim sọ̀rọ̀ pé má ṣe bẹ́ẹ̀ mọ́, àyè ibi tó ti bá ìyá sọ̀rọ̀ pé má gbà fọ́kọ ẹ, àyè ibi tó ti bọ́mọ sọ̀rọ̀ pé ìwọ kan ṣoṣo tí gbogbo ẹbí ń wojú ẹ yìí, o tún fẹ́ kọ́ pa ẹ́, má ṣe bẹ́ẹ̀. Àyè yẹn náà ti ń sọ̀kò àṣetánì lónìí. Ibrahim wá fẹ́ má déhùn iṣẹ́ lọ́lọ́run wá ní pẹ̀lú pé ó gbà lẹ́mìí láti ṣe dáadáa fún mi, ẹ mú ẹran kan wá láti inú ilé àlìjẹ́nà, ẹ fi rọ́pò ọmọ yìí. Bó ṣe ṣí ọmọ lójú tọmọ ní bàbá mi ọ̀pá mímọ́ ni, gbólóhùn tó jọ jáde wọn lẹ́nu àwọn méjèèjì ni pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Yẹn ló yẹ jásí pé ọpẹ́ ní kí gbogbo àwọn náà máa dá fún tọdún yìí, àní sọdún yìí ní àṣemọ́, la hawla wala quwwata
illa billah.
Àkó àmójúbà gbogbo wa. Gbogbo mímì pátápátá.
Àmàkù àmójúbà gbogbo wa o. Gbogbo wa, àkó àmójúbà gbogbo wa. Múmìnì múmìnà ayé pátá, ọdún ilé àtúntì wọlé wẹ́rẹ́. Kámáyọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́ òkè mi ó ṣe púpọ̀ ọdún láyé.